My own mother, I killed her with
Ayé, ẹ wá wo pásítọ̀ tó pàyà ẹ̀ nítorí pó fẹ́ ráyé gbé. Ṣàkátà para.
Wọ́n kàn ń bẹ láyìíká ẹ̀ tí wọ́n fẹ́ kó ráyé lò.
Some people around you that will not even want you to.
Pékélé pékélé, pásítọ̀ lèyí ni àbí pàǹtótó? Ọlọ́run ló pè yín ni àbí stomach calling? First of all, èmi màwọn pásítọ̀ tòótọ́, wòlíì òdodo, àáfàá gidi pẹ̀lú babaláwo tó nínú mímọ́ tínú wọn funfun gbòò. Ṣùgbọ́n bọ́rọ̀ bá wá rí báyìí, ó yẹ ká lè sojú abẹ ní kò nígbà gbogbo ni, torí sàkátà pàrà ńlá àsìntó gbogbo èèyàn ló mọ̀. Ṣàkátà pàrà. Bá a bá la ò ní dá sọ́rọ̀ ẹ̀sìn bíi tèyí kọ́. Ọmọ tí ó ṣekú pa ní Èdùmàrè dákun má ṣe jẹ́ abírú wọn. Ayé, ẹ wá wo role model, pásítọ̀ tó péré lójì sí Ọlọ́run tòótọ́, tó wá ń fọwọ́ sọ̀yà fáwọn ọmọ ìjọ ẹ̀ póun lòún pàyà àwọn.
My own mother, I killed her with prayer. 4 minute prayer.
Ṣàkátà para. Ó mà ṣe, òfin ló dorí kodò wàyí. Irú pásítọ̀ báyìí, ó yẹ kó máa jó lamba níwájú òfin ni. Kristi ń gbọ́, ó yẹ kó ti wà lọ́gbà ẹ̀wọ̀n. Ọba ńlá Akéwì sóòtúndé. Ayé ẹ ti mọ̀ mí, sàkátà pàrà ńlá sítọ́. Bí tó bá yí láyé jù káyà jù ẹ̀ sọ́nà ọ̀fun ni. Sópin ayé ọ̀hún náà ló ti wá dé. Gẹ́gẹ́ bá a ṣe rí kà nínú Bíbélì, Báíbù, ìwé mímọ́ Olúwa wa. Tá a gan la lè pè ní òjíṣẹ́ Ọlọ́run tòótọ́ ná? Pásítọ̀, wòlíì, àáfàá, babaláwo, oníkálukú wá di káṣá òtí, wọ́n ń fi social media jẹun kiri. Ọlá àsọjù ọ̀rọ̀ òsì mọ́, oníkálukú ó bẹ̀rù ẹ̀ ní kòtò. Ṣàkátà para. Lọ́wọ́ yìí, back to back lájọ máa fi ṣe. Tẹ́ ẹ bá lẹ́yìn ò ní gbọ́, àwa gan ò ní gbà nígbà kankan. Ọlá àfi tí wọ́n bá jáwọ́ ńlá tó máa dẹ̀yìn níbẹ̀. Àlàní, ayé òkúkú le, ọmọ ẹ̀dá ádámà ló ṣayédógún. Kí la ó jẹ, kí la ó mu la fi fẹ́ balẹ̀ ayé jẹ́ ní Nàìjíríà? Humanity come before religion. Ìjà ẹ̀sìn tó ń lọ káàkiri ilẹ̀ Yorùbá, àsìkò ti tó káwa wẹ́ ẹ̀ bọlẹ̀ kórodò lọ́ọ́ mú mi. Ṣàkátà para. Ẹ gbọ́ná, kí ló ń ṣẹlẹ̀ nílùú Ìwó lọ́wọ́lọ́wọ́ láàrin kábíyèsí àtàwọn ọmọ ọba? Peacemaker ni mí, ìfẹ́ àtìṣọ̀kan lèmi ń fẹ́. Ìwó defender, Yorùbá defender, ẹnu lásán kọ́, orúkọ tá a gbé dání ni. Ọba ńlá Akéwì, láìpẹ́ n ó sọ̀rọ̀ lórí ẹ̀.